Inú ìbànújẹ́ ńlá ni làwọn ẹbí, ará àti ọ̀rẹ́ ọmọbìnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ọláìtàn Adonis wà dásìkò yìí o, pẹ̀lú bí wọ́n ṣe ní ọmọbìnrin náà gbé májèlé jẹ tó sì gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, ìyẹn pé ó kú lọ́sẹ̀ tó kọjá yìí nítorí tí olólùfẹ́ tí wọ́n porúkọ ẹ̀ ní Ọlá Saheed tó já jù sílẹ̀ láti lọ́ọ́ fẹ́ ẹlòmíì. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ ìfẹ́ ti pa Ọláìtàn àti Ọlá Saheed pọ̀ tipẹ́, ìyẹn ní ìlú Èkó tí wọ́n jọ fi ṣe bùgbé, tí wọ́n sì ní gbogbo ayé Ọláìtàn ló gbélé Ọlá Saheed, ṣùgbọ́n tí wọ́n ní Ọlá Saheed kò nífẹ̀ẹ́ bóun ṣe nífẹ̀ẹ́, tó sì jẹ́ pé òun ní àwọn obìnrin tó ń fẹ́. Níbi tá a gbọ́ pé Ọláìtàn Adonis tí wọ́n ló ti bí ọmọ ọkùnrin kan tẹ́lẹ̀ tó nífẹ̀ẹ́ Ọlá Saheed dé, tó sì tó fọkàn tán dé, a gbọ́ pé inú àkáǹtì báǹkì ẹ̀ ló máa ń dá owó sí, tó sì jẹ́ pé ó fọkàn tán wípé ìgbàkúgbà tóun bá ti fẹ́ lówó òun, Ọlá Saheed olólùfẹ́ òun yóò kó owó náà fóun, àti pé kò lè dalẹ̀ òun nítorí pé àwọn máa fẹ́ ra wọn ni. Ṣùgbọ́n o, lọ́sẹ̀ tó lọ lọ́hùn yìí ńlá máa gbọ́ wípé Ọlá Saheed fi ọjọ́ ìgbéyàwó ẹ̀ sí o, ṣùgbọ́n tí kò fu Ọláìtàn Adonis lára rárá rárá. Kódà ìgbéyàwó Ọlá Saheed kọjọ́ 2, wọ́n sì ní Ọláìtàn Adonis wà lọ́dọ̀ ẹ̀ tí kò sì sọ fún un pé òun fẹ́ ṣègbéyàwó. Lẹ́yìn tí Ọlá Saheed ṣègbéyàwó tán, tí wọ́n ní ìròyìn kan Ọláìtàn lára ni wọ́n ní inú ẹ̀ bàjẹ́ kọjá sísọ, bẹ́ẹ̀ ló ra májèlé tí wọ́n ló sì gbé e jẹ. Ohun táwọn ọ̀rẹ́ Ọláìtàn Adonis ti ń sọ lórí ẹ̀rọ ayélujára tó bí wọn nínú ni pé wọ́n nígbà tí wọ́n pe Ọlá Saheed láti sọ fún un pé Adonis ti pa, ó ti gbé májèlé jẹ nítorí ẹ̀, wọ́n lọ́kùnrin náà ní kò kan òun rárá o, pé bó ṣe wù ú ni ló ṣe ìgbésí ayé ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń sọ̀rọ̀ burúkú sí Saheed tí wọ́n ń sọ pé kò yẹ kó dájú Ọláìtàn Adonis bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ Ọláìtàn Adonis tí wọ́n jọ ka ìwé iléèwé girama ní Ìjẹ̀ṣà Tẹ̀dó Grammar School ní ìlú Èkó, wọ́n fi ọ̀rọ̀ síta, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọdún 2009 ìní Ọláìtàn Adonis jáde kúrò ní iléèwé àwọn. Bẹ́ẹ̀ làwọn èèyàn ròyìn ẹ̀ bí oníwà tútù èèyàn, ọmọbìnrin tó jára mọ́ṣẹ́, ṣùgbọ́n tí wọ́n ló lọ ṣàgbákò olólùfẹ́. Ọmọ Yorùbá Tòótọ́, fún àwọn ìròyìn tó ń lọ Nàìjíríà, yálà ìròyìn òṣèlú, ìròyìn àwọn òṣèré, ìròyìn ẹ̀sìn àti gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ tó yẹ kí ẹ mọ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ni kí ẹ máa wò, kí ẹ sì máa sọ fún àwọn tí ò tí ì mọ̀ nípa ẹ̀. Ẹ má tún ṣe gbàgbé o, gbogbo ọjọ́ ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sọ̀ọ̀sẹ̀, ìníwé ìròyìn Yorùbá Tòótọ́ ń jáde káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. 200 náírà péré ni. Bóyá ẹ̀yin ní ìpolówó ọjà àbí ẹ ní ohunkóhun tí ẹ fẹ́ bá wa sọ, nọ́mbà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rèé: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.